Same thing. Ẹ sà, ní tí mò ń sọ láti àná fún yín ni mi ṣe ń pè yín. Ẹ wò, òòṣà tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, òòṣà yìí mò ń sọ pé the same thing ló ń fún mi látànà. Ẹ wò, no sir, tí ẹ bá lè rí òòṣà gbé, owó ni o, kò ṣeré rárá, it's a money.
But Adésínà, ọmọ kan tó ṣẹlẹ̀ ni pé àtàlẹ́ àná tó ti ń pè mí, èmi náà ti ń ṣe àwọn iṣẹ́ kan lórí ẹ̀. But problem tí mo ní sí ni pé ó mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn ìlú yẹn sìn ní Nàìjíríà wa ń sìn. Sórí wàhálà Boko Haram ó wà around, wàhálà sókà ó wà nílẹ̀. Wọn ò fẹ́ gbàlejò ní ẹni ìlú kankan sìn. So báwo la ṣe fẹ́ wọnú ìlú yẹn?
Ẹ sà, ṣe ní tèmi confirm bí ẹ gbàgbé o. Ṣe ní ìlú tí mo wò yìí, ẹ pé 2 weeks ago náà ṣe ṣe ọdún yìí. Wọ́n ṣe ọdún, tó náà ti ṣe ọdún, tó ń kó alé, tó ń kó ara, tó ń kó èrò wá. That means pé wọ́n ń gbàlejò nìyẹn. Please sir, ẹ jẹ́ ká invest lórí mi. We know we gain on it.
Kí ni nǹkan tó rò bá fẹ́ ṣe sí?
Láti get our boys 200.
Mo ń ṣe wàhálà. Àti girls and boys ò ṣe wàhálà. Èmi gan ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ látàlẹ́ àná. So kò sí wàhálà. Yes, who is that?
Èmi ni sir.
Ìwọ wo nìyẹn?
Ọlá ni sir.
Wọlé, wọlé, wọlé. Ah, Ọlá, how are you?
Yes, sir.
Báwo ni gbogbo ẹ̀? Ẹ jókòó, you can have your seat.
Ọ̀gá, at least bẹ́ẹ̀ pè mí láti alẹ́ àná yẹn tó yẹ ni mo ṣe mú wọn wá láàárọ̀ ìpè kan wá rí kẹ́ni jọ negotiate.
Young man, ó dẹ̀ sure pé àwọn boys yẹn máa ṣiṣẹ́ yẹn wá, wọ́n máa wà okay.
Àwọn boys tí máa kó wá yẹn sà, ògbólógbòó olè gidi ni wọ́n.
Èmi tí mo ní kàn jalè, mi ì rán wọn lólè lọ́jà. Òòṣà ni mo ní kàn gbé wá.
Ẹ òòṣà tó fẹ́ lọ gbé yẹn sà, sẹ́yìn lẹ́ni ni.
But wọ́n máa gbé yín.
Ṣebí? Ẹ wọ́n máa gbé. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká kàn sọ̀rọ̀ owó. Owó ló ṣe kókó.
Okay. Má jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ jù. Ìwọ tó jẹ́ intermediary láàárín àwa méjèèjì, màá fún ẹ ní 500,000.
500,000.
Àbí ṣé ó kéré jù?
Ṣé ó kéré?
Ẹ mi ò fẹ́ ká ná, mi ò dẹ̀ fẹ́ ká tó yọ kúrò.
No.
Ẹ jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀.
Okay. Pé 500 yẹn wà okay.
Ẹ ó ti wà òkè bẹ́ẹ̀.
Okay, kò sí wàhálà.
Ẹ má worry.
Ẹ ìgbà wo ni kí wọ́n á expect wọn báyìí?
Ah, ìgbà tí ẹ bá ti ń fẹ́ ni, àbí kí n pe nọ́mbà wọn sì kọ́ máa bọ̀ ni.
Ah, no, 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 no. Jẹ́ ká ríra ní àárọ̀ ọ̀la.
Láàárọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ni.
Okay sir.
At least by 9 láàárọ̀ ọ̀la.
Ah, àkọ́ yẹn láàárọ̀.
Kò sí wàhálà. Ẹ ṣé gan.
Yes sir.
Pariwo báyìí. Mo lálàá.
Àlá?
Mo lálàá.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Àti irú àlá wo ló lá tó lọ tó yìí?
Mo lálàá pé.
Yes. Má try láti sọ anything ibi tó wà yẹn. Kí ló dé? Ìwọ yìí nìkan ni àlà àlà àlà. Wọ́n fi ṣí ẹni. Ó dẹ̀ lálàá pé èèyàn ṣoríire rí. Bí kò lálàá pé nǹkan burúkú ṣẹlẹ̀. Kí ló dé?
Gbọ́láhàn, ṣé o tiẹ̀ ní human feelings kankan rárá ni? Èèyàn sùn, ó lóun lálàá, ó lè jẹ́ kó sọ nǹkan tó rí lójú àlá ẹ̀.
Mọ́sọ́lá, ó ṣe jàre. Gbọ́láhàn, wọn ò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò dá bó sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí gbogbo yín dé wàá ṣùjọ sójú kan báyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Àfàmọ́ rẹ̀ báwa ni ọ̀dọ̀ balẹ̀ tó.
Ẹ wọ ẹ̀yin tèmi, mi ò ní parọ́ fún yín. Ṣé rí nǹkan tí baálẹ̀ sọ fún wa kò yàtọ̀ sí nǹkan tí producer ti sọ fún wa láti ilẹ̀ tẹ́lẹ̀, pé ká kóra wa ní ìjánu, torí pé ìlú ta dé sí yìí, ìlú tó ń kóyàn mọ́ra ni. Wọ́n ní ìlú tó ń gba àlejò ni, ìlú gidi tó máa tù wá lára ni. Ṣùgbọ́n ṣá o, ká má kọjá àyè wa ni. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, bóyá lọ sínú oko olóko ni o, ká béèrè lọ́wọ́ olóko pé àṣà lè ká nǹkan tó wà níbí o, tó bá ní amákàká máka, ṣùgbọ́n pé a sọ fún wọn, wọ́n lè ní ká kà. Ká kóra wa ń jánu ní pàtàkì nǹkan tí baálẹ̀ sọ.
Ẹ Mohammed, ká làwọn náà.
Àwọn ni bàbá baálẹ̀ ní kí wọ́n tẹ̀lé wa pé gbogbo ibi tá a bá fẹ́ lò, bóyá a fẹ́ lọ ilé ni o, bóyá a fẹ́ lọ oko, bóyá a fẹ́ lọ sódò, gbogbo ibi tí a bá mọ̀ nínú ìlú yìí, wọ́n ní káwọn jẹ́ máàpù fún wa. Wọ́n máa mú wa káàkiri. Ṣé mo sọ fún yín náà, mo náà pọ̀ gbogbo àwa tó kù tí a fẹ́ wá ṣeré. Ẹ ṣáà ti rí gbogbo wọn, gbogbo wọn rí.
Ẹ sì padà kà mọ́. Ṣé ń gbà mọ́ wá ti rí wọn kí n wà mọ́ wọn? Ṣé ń wà mọ́ wọn ní àbí mọ́ bù wọ́n jẹ? Àbáwọn ò rí mi. Tẹ́kún bá lóun ò rí gọ̀ǹtọ̀, gọ̀ǹtọ̀ kó pọ̀ wọn ò régún ńlá. Tá a bá tiẹ̀ yọ ńlẹ̀, àmọ́ tá wọn láàárín ìlú yìí. Táwọn ò bá rí mi, èmi kò rí wọn o.
Má kàpá tẹ́ńsọ̀n bá wa náà. Ẹni yìí, mo rí wọn lójú àlá mi, wọ́n lójú àlá mi.
Èé ṣe wọ́n. Ẹ̀yìn apẹ̀rẹ̀ gìrì rèé o. Gìrì ló ń ṣe wọ́n yìí o. A sì mọ̀gùn tá a mọ́ ń lò fún wọn. Bí gìrì ó bá múyàn bí ti mọ́ ń bẹ̀rẹ̀ rèé. Àmọ́ kẹ́ ẹ tó lọ, wọ́n mọ bí wọ́n ti ja ìwé àtegbò tá a lò fún wọn.
Gìrì omi mi o.
Ọlọ́run ti rí jẹ́ mi experience rẹ̀ rí.
Ẹ sáà bí akọ́kọ́ kú òbí náà, àá lọ wá ń tà lò. Àmọ́ ń tà lò.
Ó dá mi lójú pé kí ó máa dá kó tẹ̀lé.
Ẹ mo la ní àkọ́kọ́ lọ báyìí.
Nígbà tẹ́yìn wá lọ sí ẹ ti mọ bí tẹ́ ẹ dé, ara táwọn wí rèé o. Ẹ̀yìn kọ́ ìkú òbí kan, ẹ ti ń lọ wájú.
Ẹ ìgbà tẹ́lẹ̀ fẹ́ máa mú wa lọ bí kan.
Sẹ́yìn ló yẹ kẹ́ ẹ síwájú
Ọ̀dà ẹ síwájú.
Ìwọ kan ti máa ṣíwájú ẹlẹ́ẹ̀lẹ́kọ̀ọ́ ẹ̀dẹ́. Ẹ̀ tán ni ó mú wa lọ bìkan bìkan ìkú òbí, o ti ń ṣíwájú ẹ̀ bí ipò mọ̀lú.
Sẹ́yìn ló yẹ kẹ́ ẹ síwájú àbẹ́mi. Ẹ bá ní kẹ́ ẹ wo bí àbàwà yìí ṣe rí, kò ní wù yín kẹ́ ẹ tẹ̀lé mi.
Kẹ́kẹ́ o.
Kọ́tọ́ lè bírú àwa yìí sírú àbà yìí. Ó ti ní tójú wọn rí. Ọ̀rọ̀ yóò fẹ́ dá rèé o. Yóò fẹ́ dá. Àwọn èèyàn rèé. Àwọn èèyàn rèé. Bẹ́ẹ̀ yóò fẹ́ dá fẹ́ dá.
Kẹ́kẹ́ bó ti ń bọ̀.
Àwọn èèyàn ni.
Àsọ̀rọ̀ sọ́bọ́tò. Yóò làwọn eléyìí o.
Àwọn tí a nù.
Ẹ jèrè o, ẹ jèrè o.
Ṣé ẹ rí àwọn tí wọ́n ń ṣeré orí ìtàgé? Ṣé ẹ mọ́ wò ní TV? Àwọn ilẹ̀ ti rí.
Ẹ̀yin ọkọ mi, ẹ mọ̀ lálùbáríkà tí ó pọ̀.
Ẹ̀yin náà, ẹ tó ẹ mọ̀ lẹ̀ ṣàdúrà. Torí ọ̀dọ̀ baálẹ̀ la ti ń bọ̀. Baálẹ̀ ló ní mú wọn káàkiri gbogbo ìlú. Mo wá wò pé á ta ló lóúnjẹ tó tún wà ní ìlú yìí o. Mo wá ọ̀dọ̀ yóò gbé dání. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé búrẹ́dì ìràmọ́ ọjọ́ 5, ọjọ́ 6. Ṣé pé yóò ti lé báyìí kátó bẹ́ẹ̀ ni àmọ́ ọlọ́dún jẹ́ ni. Àmọ́ ọlọ́dún jẹ́ ni. Àbí? Níta wá wò ní wípé bẹ́ẹ̀ bá ti fẹ́ ra búgan, ẹ mọ̀ wá bí. Bó ti jẹ́ múmu náà lẹ fẹ́ rà, ẹ mọ̀ wá bí. Ẹ mọ́ táwọn o, nínú àwọn òbí tí baálẹ̀ fún mi ní o. Bẹ́ẹ̀ bá táwọn, bẹ́ẹ̀ bá gbé ẹjọ́ kan wá sọ́dọ̀ baálẹ̀, kò kàn wọ́n o, kò kàn wọ́n o. Ṣé ẹ ti gbọ́? Ẹ bá gbẹja. Ẹ wọ́n ti mọ̀ ń ṣe nù ara wọn yá. Àmọ́ ọlọ́jú bá wọn ra nǹkan ni. Àmọ́ ọlọ́jú bá wọn ra nǹkan ni. Ẹ̀yìn ibi awíládé yìí, ẹ jẹ́ n tún mú yín lọ sí tí wọ́n ti ń ta múmu bẹ̀.
Rèé o, odò wa rèé o. Àyìnkẹ́, Àyìnkẹ́, ẹ̀mí èló làwọn sọ fún ọkọ ọmọ wẹ̀ lódò mọ́. Àwọn òbí búra rẹ̀ mi bá délé. Eléyìí náà ṣe kókó bí gbogbo ibi tí mo ti mú yín lọ. Ẹ̀yin odò wa rèé. Àyìnkẹ́, ó lè lọ àbà mi fún wọn. Òbédà mẹ́ta, ẹ wò àti níyà rẹ̀ náà láàrin àbá mẹ́ o.
Òbí dání.
Òbédà nù. Ó bùrà bùrà. Ó bùrà bùrà. Àwọn tèmi rèé. Nínú gbogbo àbà yìí kò pé méjì. Bẹ́ẹ̀ bá ti rí bùrà, tẹ́ ẹ̀ rí táwọ́, tẹ́ ẹ̀ rí tàbíkì, ẹ ti rí èèyàn. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ lọ́wọ́ èdè.
Kẹ́kẹ́ kẹ́kẹ́ òṣà kí lélẹ̀.
Òṣòdò nù. Bó bá ṣe pé ẹ tètè dé bí àná sí ìjẹta ni ẹ bá wa tá à ń sọdún rẹ̀ lọ́wọ́. Bá a ti mọ̀ ṣe òòṣà wa gbọmọdé ó gbàlejò mọ́ra, kò séèyàn tí ò kó mọ́ra.
Kẹ́kẹ́ jọ torí Ọlọ́run, ṣé ibi báyìí náà ló kù ní àbótúkù wo nítorí àní táìmù?
Rárá o. Ó sì kù kankan. Eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀. Òòṣà wúrà. Ibẹ̀ ló kù tá a mọ̀ lọ́nsìn.
Ẹ jọ̀ọ́ jẹ́ ká ètè lọ, àní táìmù ìkọ́lá ìfẹ́ ṣe pọ̀.
Ẹ wo, ẹ wo, mò ń bọ̀, bí bá ti dé, mò ń wà á ròyìn gbogbo tọ́múdé fún mi. Mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà. Ẹ ní yóò sun yín ni. Kí ló alẹ́ tí rí? Ibi ọ̀rọ̀ wà gangan rèé. Ibi awíládé yìí. Ibi awíládé yìí. Ẹ ṣáà máa rọra, ẹ máa rọra. Òòṣà rèé, òòṣà lúwa rèé, òòṣà wúrà. Bẹ́ẹ̀ tí wo yìí, wúrà àti fàdákà lẹ̀ ń wò yìí.
Ẹ má bínú o, ṣé gbogbo ọtẹ sọ pátápátá ni mo understand. But ọkọ tí kò yé mi ni pé iná tó wà ń bẹ̀ yìí, ṣé ọ̀sán ni wọ́n máa ń tàn ni àbí alẹ́?
Ẹ mo gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Bí ti máa ń wà rèé, ó sì ti wà bẹ́ẹ̀ tipẹ́, kó tó bí mi ló ti wà bẹ́ẹ̀.
So ẹni pé iná yìí ò kò kú rí.
Ó kú tì.
Kẹ́ńkẹ́ yẹ̀wò, kò kí ń kú báwo? Tí òjò bá wá rọ̀ ńkọ́, báwo lè máa ṣe?
Ojú abẹ́ tiẹ̀ mọ gbọ́rọ̀, abẹ́ tiẹ̀ mọ àwọn kíní yóò mọ̀ tiẹ̀ mọ̀ kọ́.
Yeah.
Ṣé Èkó tẹ wà ẹ̀ ìrírù kan báyìí mẹ́rin? Bó ti wà yìí, òjò bá àrọ́ mẹ́wàá kò ní kú. Kódà ọjọ́ tó ju ọlọ́dẹ méje rọ̀ gan bó ti ranjú kalẹ̀ yìí. Kò sí ní tí ó pa bó ti wà yìí.
Wọ́n dá ṣàlọ́ra rẹ̀.
Ẹ dáhùn
Kẹ́kẹ́ kẹ́kẹ́ ṣé mo lè kámẹ́rà?
àbá ẹ lè yá, ẹ yá, ẹ yá.
Jọjọ yà mí mọ, yà mí mọ, yà mí mọ, màá post ẹ̀ sí Facebook, àwọn tèmi máa mọ̀ pé mo dé ìlú ńlá, ó yà aṣá mi sí. Wọ́n dáràn sábà padà sẹ́kọ̀ọ́, màá post ẹ̀ sáwọn tèmi ni.
Ẹnu ẹ wọ́n lẹ sáré lọ. Ṣé wọ́n kọ́ ló pariwo ń sìn ni? Ṣé torí ẹni gbogbo ẹ ṣe wá ń sáré lọ?
Irú pálapàla wo wá nù? Tó bá yẹ pé àwọn ọdẹ wọ́n ń dẹ̀gbẹ́ lọ́sìn tó wá táwọn bọ̀ ń sìn, ṣé ní táwọn wí làwọn wí? Àbí kò ń ṣe torí ẹ̀ làwọn ní baálẹ̀ ṣe ni mọ́ sọ yín ni.
So ṣé ariwo mi débẹ̀ ẹ̀ ni? Ó kọjá mi. Ẹ má bínú, mo ń ṣeré ni.
Bọ̀bọ́lú kọ́ tó ṣe yẹn ti bá jù náà. Gbogbo ìwà gbé wa sáré tó bá yẹ pàṣẹ ṣubú àti forí là kọ́ bẹ̀ yẹn kọ́.
Ẹ má bínú.
Ó ṣọ̀pọ̀ wa okay.
Òun bá a ṣeré ní báwo, irú pátá wo nìyẹn? Gbogbo wa bẹ́ẹ̀ sùn, ó ń pariwo èmi tí mò ń pín ìyàwó mi lọ́wọ́. Ó èmi mo ti mọ̀ tí mo bá yín dúró ìdúró ẹlẹ́yà kan kí
Ẹ má bínú náà.
ó pariwo dẹ́rù bá ògbó wa.
I hate the way you do your things.
I so love ìlú yìí. Everywhere was so cool.
Èmi ò tẹ̀lé regret nǹkan rárá síbí.
Ó dẹ̀ pé ká má lọ lé mọ́.
Àbọ̀ kò wá possible náà. Kò possible.
Kí ni wàá tẹ̀lé wa jọ wà ní fáwọn fún wa bọ́rìn yẹn?
Mo lè wá sọ ó gbà tó lè fọwọ́ sọ fún mi mo ní mi wá.
Ní tiẹ̀ gist ẹ̀ tó bá gbé kámẹ́rà dé, nǹkan tí màá heart, wàá bóyá mo ti gbé wá.
Kí ni? Irọ́ ni ìwọ dà tó mi. Àbí wọ́n wọ yín rà? Kí ló ṣe wọn?
Kò sí ẹ̀yẹ wá fún ọ bó ṣe ń bugi jẹ látàárọ̀ ni.
Wèrè ṣọ́njẹ.
Oríṣiríṣi abúlé yìí náà.
Nǹkan ń ṣẹlẹ̀.
Ó ga.
Nǹkan tí mo sọ fún ẹ ni pé kó bá mi sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ náà kí wọ́n fi mí ṣe lead role iṣẹ́ yìí. Ṣé báwọn ọ̀rẹ́ ẹ̀ ni ẹjọ́ ń ṣe ni.
Fíkáyọ̀, nínú kúrò lórí ọ̀rọ̀ yìí, bọ́ọ̀lù yìí possible. Ó ń ṣe oní tíátà náà, gbogbo àwọn tó dúró artist ni wọ́n. Ìwọ tí mo ní kò kàn sí mi wá location kí wá ní kò fẹ́ play lead role iṣẹ́. Ṣé bọ́ yín gbẹ́sẹ̀ ló fẹ́ mọ̀ ni àbí bọ́ ṣe ń ṣorí? As in, kò possible.
Àwọn báwo ni kò ṣe possible ṣe bẹ́ẹ̀ jọ níṣẹ́ yìí nìyà? Àbí ṣé o fẹ́ yẹ kí èmi náà máa act ni?
Àwọn èèyàn dúró, àwọn ìsànà, ṣé kémi náà tún lọ bẹ́ẹ̀ ni ìwọ náà wo?
O fẹ́ yẹ kí n di star? Ṣé o mọ̀ pé àwọn ní Fathia Balogun, ó máa tó ṣe máa ń ṣe yẹn, inú mi máa ń dùn gan. Èmi náà máa wò pé èmi náà ṣàfẹ́ di star lọ́jọ́ kan. Bá ti rí àwọn mọ́tò oríṣiríṣi nǹkan. Mo máa ń ronú kíní yẹn gan Ọlọ́run. O lè sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, o lè ṣe náà. Kí ló ṣe ẹ́ náà? Bólú, Bólú, Bólú náà. Bólú ò jẹ́ dá mi lóhùn.
Mo kàn káwọn èèyàn sí ibà àná lọ bẹ́ẹ̀, ṣé kémi náà tún lọ bẹ́ẹ̀ ni?
Ah, Bólú, Bólú náà. Ah, kò lè dá mi lóhùn ni. Bólú.
Mo dé olúwa mi gẹ́gẹ́ bí ìpè rẹ.
Káàbọ̀, káàbọ̀. Àwọn tí wọ́n rán yín pé kẹ́ wá jó òrìṣà wúrà, wọn ò mọ òrìṣà tó jẹ́ ni. Tí wọ́n bá mọ̀ wọn ní rán yín. Èmi tí òun wò yìí, èmi ni olùsọ òrìṣà wúrà. Àìmọṣẹ́ kọ́ ọmọrogùn ló mú tó fi torí bomi gbóná. Eléyà jẹ́ ẹ̀kọ́ gbogbo àwọn tó kù. Ó jẹ́ pé òrìṣà ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń jí gbé tí wọ́n máa fi ń ṣọ̀rọ̀ ajé. Wá wo ìdáhùn báyìí nípa wọn, àsìkò ti tó báyìí kí o sì máa pa àwọn ènìyàn rẹ lọ́kọ̀ọ̀kan. Máa lọ báyìí kí o sì lọ pa wọ́n.
Mo ti gbọ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ olúwa mi.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀ eré nù?
Bólú! Bólú!
Ẹ dúró, kí ló dé tí gbogbo yín péjọ lé mi lórí báyìí? Kí ló ṣe mí?
Ẹ máa gbọ́ question tó ń béèrè lọ́wọ́ wa. Kí ló ṣe ẹbí tí báwo? Bọ̀bọ́, kí ni problem ẹ̀ náà? Ó dẹ̀ dákú lọ for more than 30 seconds, even more than one minute. Gbogbo àtàwọn mílíọ̀nù sí ní pariwo Bólú, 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 ó torí ẹ̀ kó jí. Wá now you see, wọ́n á ń béèrè lọ́wọ́ wá ń sìn pé kí ló ṣe ẹ́? Báwo ló ṣe ní béèrè? Ó ń ṣe party ni. Ìkómọ ló ń ṣe ta fi ń bẹ yọ̀. You understand? Ìkómọ ló ń ṣe.
Ẹ̀yin ẹ wo, ẹ dúró, ẹ dúró. Gìrì rèé o.
Bí gìrì tí mo ń ṣèyàn. Báwo ló máa ń ṣe báyìí náà? Ẹ́ eré ẹ̀ tí ń wà difficult jù o.
Ok, ṣe fẹ́ gbọ́? Èmi náà mọ̀ ọ́ tó ṣe mí. Àìbẹ̀ ṣe ń explain mi pé àti ẹ̀kọ́ mo wà carried away. Mi ì lè explain pé nǹkan báyìí ló ṣe mí. Kò yé mi.
Ẹ Bólú ṣe wá wà òkè ní ìsìn. Ìgbà tí mò ń bẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan
Come on, keep short. Ọ̀rọ̀ wo ló ń bá sọ? Bólú, ṣé mo mọ ilé ẹlẹ́ẹ̀kejì ẹ̀?
Bẹ́ẹ̀ ló ṣe last time. Kí ló ń ṣe ẹ̀? Ṣé fẹ́ máa kó wa sínú nǹkan tí kò yẹ kó máa kó wa sí ni?
Ṣé kò ṣe pé gbogbo yín lẹ ní gìrì lára? Kó má bàa wá ràn mí, ẹ jẹ́ n lọ rèé já ewé nugbó. Ta ni ó tẹ̀lé mi inú yín kí n lọ rèé jáwé gìrì?
Èmi á tẹ̀lé yín. Ẹ dúró, Mohammed nǹkan náà.
Mohammed, àwọn mi ló ń gbà.
Ẹ wo ẹni tẹ́ ẹ béèrè ń ọ̀nà odò ló mórí lé o. Ọ̀nà odò ló mórí lé o. Elédùn àjọ ayé láyàtà láfíà ni.
Dúró tó ló lè explain nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ọ̀nà wo ló tún kù tá a fẹ́ gbà báyìí?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé gbogbo ariwo tẹ̀ pa ìwò kọ́ ni solution? Kẹ́kẹ́ o. Jọ torí Ọlọ́run. Ọ̀nà wo la tún lè gbà tó yàtọ̀ síbi tá a ti ń bọ̀?
Níbo sẹ́yìn ibi tá a dé yìí? Òpin ìlú la wà yìí. Kódà ibi tá a wà yìí kan wò mọ́ bẹ̀. Bóyá òdì ìlú la wà gan wò mọ́.
Omi ìgbé kò sí solution.
Níbo?
Àìdí àtẹ̀mí wa mú wa ni pé ẹ ká pera wa ní méjì ní mẹ́ta kí kálukú wa fọ́n sígbó. Ṣé eyín tá a bá máa fi rìn sọ́ọ̀tún sósì àmọ́nà tá a bá lè mọ́nà a máa wára wa padà.
Èmi sì mọ̀, mo sì mọ̀nà bí dáadáa. Mo sì mọ̀nà bí, mo sì mọ̀nà bí ẹjẹ́ àgbà bí o.
Dérìn.
Yóò mi dá. Mo gbọ́ ọ̀kan sí gbà mo dé àbà wọn ní ẹláwọn àlejò kan. Wọn á ní bí ọtí máa débi pé ṣọ́rọ́ ní àbótọ́.
Yóò dáa fún ẹ tí ó pọ̀. Bí kẹ́ńkẹ́ yẹwu ló ká àwọn tí mo ṣe nínú tẹlifíṣàn àbí kí ẹ máa ń pè ló kó wọn wá sílùú.
Àwọn ní fíìmù nìyẹn, mo láìkí wọn gan.
Yóò dáa fún ẹ tí ó pọ̀. Lónìí baálẹ̀ ni kò mú wọn lọ sí àwọn àròkọ kọ̀ọ̀kan kó fi gbogbo òlú wọn wò. Láti gba yẹn àmàrí kẹ́ńkẹ́ yẹwu kó wọlé.
Kẹ̀kẹ́ ewu náà ló sọ ẹ bẹ́ẹ̀ ló fi dà lálẹ́. Kẹ̀kẹ́ ewu wo bójá ọ̀sẹ̀ 2 wọn ló ń bíbà àwọn pẹ̀lú ẹ̀. Kẹ̀kẹ́ ewu, kẹ̀kẹ́ ewu, ayé jẹ́ má dàrú ni. Yóò ti máa sọ inú máa tójú bọ́lé máa ṣe máa mọ. Kẹ̀kẹ́ ewu kì í ṣe ọmọ gidi láti bí síbẹ̀ yẹn.
Wẹ́ dájúdájú kò kú lè dùn mí, mbẹ́sẹ̀ rẹ ní tàn.
Ìwọ ló mọ̀.
Tí ò bá ń ṣe pé bóyá baálẹ̀ jẹ́ kí n sí. Nígbà wá pé máa mú yín kiri, ṣé yẹ kẹ́ ẹ̀dá mi sàdánwò? Àbí ta ni mo mọ̀ nínú yín? Nígbà tí ti dé náà, ẹ̀ rájú kínní lọ fólúwa rẹ̀. Ẹ wo lẹ́lẹ́lú ẹ̀ sí wàhálà yìí báyìí torí Ọlọ́run. Táwa ni mo lọ ni.
Àsìkò ti tó gbẹ̀mí ẹlòmíràn. Àsìkò ti tó gbẹ̀mí ẹlòmíràn.
Bólú jọ̀ọ́, kí ni mo ṣe fún ẹ? Jọ̀ọ́, kí ló dé fẹ́ pa mí? Jọ̀ọ́, kí ló dé fẹ́ pa mí? Jọ̀ọ́, Bólú jọ̀ọ́.
Wọ́n ní tó bá fẹ́ ra búrẹ́dì nǹkan lọ́ra lọ́dọ̀ wọn. Òun ni.
Màmá, ẹjọ́ mà, ẹjọ́ ẹ bá wa ráwọn èyí tó kù wa.
Bí kẹ́kẹ́ yẹn ní lọ láàrin ìlú yẹn.
Ẹ dúró náà. Ká gbọ́ pé Bólú wa ti fẹ́. Òun ló ń pa gbogbo wa àsìkò mẹ́ta.
Àwọn olórí ibú ni yín o. Ẹkún ẹgbẹ́ wo lẹ́yìn wá ń sun? Èmi àwọn ọmọ fẹ́ mọ̀ ọmọ fẹ́ mọ̀ para yín ni. Wọ́n wá jẹ́ kí bá lè mú mi pé kí n mọ̀ tẹ̀lé yín. Olórí ibú ọwọ́ ara yín kì í ṣe ìrora yín náà lè ń para yín.
Kẹ́kẹ́ o, ó máa ti sunkún má nìyẹn.
Wọ́n ní ẹ dákun, ta ni mò ń wò yìí? Bọ̀dá Bólú, yìí tí wọ́n bí wọ́n ti rí yín. Sẹ́ẹ̀mọ́ gbẹ́jọ wá ni? Wọn ò gbé ẹ mọ́ pa wọ́n o. Ẹ fẹ́ dá sẹ̀ríà fún wọn ni ẹ mọ́ dá fún wọn. Wọn ò sára yín. Ẹ dákun, èèyàn dé mi. Wọn ò gbé ẹ mọ́ pa wọ́n, ọ̀sẹ̀ yìí ni. Ẹ sì fẹ́ dá sẹ̀ríà fún wọn. Ẹ mọ́ dá fún wọn. Ẹ yọ̀ǹde mi o.
Kí ló dé? Mo lálàá ni, mo lálàá. Aláìgè ṣọ́ọ̀rẹ́ pẹ̀lú àlàyé o. Òun kọ́ta wá ń sìn gbogbo location tánà wá. Bàtà mi ti sọnù, gold mi, everything ti sọnù, chain nìkan ló kù mí kù. Mo tún ṣe ló lálàá. Ẹ stop àlá o.
Fíkáyọ̀mí, má try láti rọ́ àlá kankan bíi tàbádé yìí. Ẹ́ wọ́n yà wá ta wá síbí náà kó wòye èèyàn tó kù, àwa mẹ́ta péré. Kí ni gbogbo eléyìí tó ń ṣe fún wa yìí? Ó wá ló ń lálàá. Má try láti lálàá kankan o. Ẹni tó kù ti kú náà, ẹni tó kù wò ó, yà ń wọ gan ọkọ̀ fojú ara ẹ̀wò kó wo yà wá ta kù. Ẹ́ solution ni kò yẹ ká wá o.
Solution náà ni, solution ni. Tó bá jẹ́ solution yẹn, ó better.
Fikayo, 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 Fikayo. Ẹ̀yin lẹ ń ṣe ra yín o, ẹ̀yin lẹ ń ṣe ra yín o. Ẹ̀yin lẹ fà fúnra yín. Bólú kọ́ ní pa yín o, Bólú kọ́ ní pa yín o. Òòṣà wúrà ló wọnú Bólú. Òun ní ń fà láàrin yín. Lóòótọ́ Bólú pàápàá náà fà fọwọ́ fà fún rẹ̀. Torí tí Bólú bá dé ṣàwúrà ò ní wọnú Bólú. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní ọ̀mù náà tẹ́wọ́gbà, tí ń bẹ ní etí odò lùi, ẹ lọ́mú, ẹ lọ́mú, ẹ lọ́mú, kẹ́ fi kọ́ Bólú lára. Tí ẹ bá mu, kọ́ Bólú lára, kúrò lára Bólú, ló bá tán, ló bá tán, pé ẹ̀yàn máa dárí, ẹ̀yàn máa dárí. Ẹ ṣe ń wá ohun tí ò sọnù kiri. Gbogbo bí tó bá ti kúrò kó ṣe wọ́n láǹfààní. Ẹ gbìyànjú láti lọ bá yóò ṣàná jẹ́ nítorí owó. Èé ti ṣe, èé ti ṣe. Kí ló dé, ló dé, kí ló dé? Ẹ wò mí, ẹ wò mọ́wọ́ jẹ́ mọ́wọ́. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ̀. Dá mi lákaná, dá mi lákaná, kéwù pa máa kún yín, kéwù pa máa kún yín.
Ẹ má bínú o, ọ̀gá ní àwọn bọ̀ sí i. Sọ fún wọn ní 2 minutes.
Màá yọjú sí ẹ, màá pè padà sí i. In 5 minutes time, better attend sáwọn àlejò kan tí mo nílé rẹ̀. So má worry, no problem. Later now, okay. Báwo ni wọ́n máa lady, how are you? Big man, báwo ni wọ́n? Big man, ọ̀rọ̀ àwọn boys la jọ sọ náà, kí ni obìnrin ṣe mí báyìí?
Ẹ jẹ́ kí n dá wọn lóhùn. Ẹ sà, oníkálukú ní tẹ́kíníkà tó fi ń ṣiṣẹ́ títí ẹ̀. Ó lè yẹ wà yìí, logic tàbí ṣiṣẹ́ òun gangan ló jókòó. Títí yín ni pé ẹ̀yin ẹ sọ bí iṣẹ́ ṣe máa ṣe kí ni bóyá máa dán fáwọn káàdé ṣe kí ni kàkárí iṣẹ́ ká ṣiṣẹ́ wa kó wà successful.
Sọ̀kọ́tà fi yé mi sí pé lady náà.
Ọmọbìnrin ọkùnrin
Obìnrin bí ọkùnrin ẹ̀ kàn wò bẹ́ẹ̀
Nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé báwo ni iṣẹ́ wa ṣe fẹ́ lọ báyìí? Wọ́n ti ṣàlàyé gbọ́ everything fún yín, so báwo la ṣe ń lọ?
Actually, wọ́n ti explain nípa iṣẹ́ yẹn fún wa. But ìwọ́n kan ní mo fẹ́ kẹ́ assure, pàápàá lórí ọmọ tẹ mẹ́nu bá ń sìn, ọmọ tàbí ń ṣiṣẹ́ nìyẹn. Immediately tó ti bá a sọ̀rọ̀ nípa iṣẹ́ yẹn, làwọn náà ti pera àjọ, a lè ti yọ technical àti statistics tàbí iṣẹ́ lórí ẹ̀. Pàápàá ọmọ tẹ̀ ń wò yìí, òun wọlé engine room, òun ló mú logic tàbí lò sí wa. Tiwa ni pé ká lọ gbóṣà wa, but nǹkan tá wá fún ní meeting tá wà báyìí báyìí kò kọjá pé ká sọ̀rọ̀ owó iye tẹ́fẹ́ fún wa tó bá tẹ́ wa lọ́rùn, káwa dẹ̀ lọ ká lọ gbóṣà wa.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. For a start, ẹ jẹ́ kí n fún yín ní ₦30 million.
Alright, tó bá jẹ́ 30 million lẹ́yẹ fún wa, I agree pẹ̀lú yín, being the first time táwọn kọ́ máa bá ń ṣiṣẹ́.
30 million yẹn, ẹ máa kọ́ fún wa ní half payment náà nínú ẹ̀ ká tó lọ bá yín ṣiṣẹ́. So tá a bá ṣiṣẹ́ dé, ẹ máa fún wa ní ìyókù.
Ẹ jẹ́ ká kọ́ fún yín ní 15. Ẹ lè gba 15 lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ṣé rí àti fún 20 million kò ló matter, but ṣé tí iṣẹ́ yẹn tí ó bá dùn tí ẹ̀ bí òṣà yẹn wá, ṣé máa rí fóònù owó yẹn padà ni?
Ẹ fọ́ ni, ṣe rí ẹ̀yin kọ́ la máa kọ́kọ́ bá ṣiṣẹ́. Àìmọye àwọn èèyàn tá a ti bá ṣiṣẹ́ tí ò tiẹ̀ kì í sí fọ́kàn pẹ̀lú àmì. Ṣe ní kó jẹ́ Central Bank, Central Bank ní òòṣà yẹn wà tẹ́ni pé ká ló bá yín gbé wá, á gbé jáde tí kò ní sí problem.
Ẹ̀yẹn má dá òtún wọn, wọ́n máa ṣiṣẹ́ yín bí iṣẹ́, kò sí wèrè, ẹ̀yẹn ṣáà fún wọn lówó yẹn. Sà.
Ṣẹ́rọ́ tó wà lẹ́yìn ẹ̀yin gangan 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 lẹ̀rù bá wà lórí. Torí bá ṣe wà yìí, àwa ready láti ṣiṣẹ́. Àìmọye àwọn èèyàn tá a ti ṣiṣẹ́ fún lóríṣiríṣi bẹ́ẹ̀ tó yẹ pé at the end of the day, tá a bá succeed, wọ́n ní fún wa balance. So ó yẹ ká ní kẹsàn-án gbogbo full payment ni, ṣùgbọ́n torí pé ó jẹ́ for the first time tá ìṣẹ̀fẹ̀ ní deal papọ̀, òun la ní kẹsàn half payment. Ẹ̀yìn ẹ̀dánwò kẹsì rí pé èrè ni.
Mo sọ fún yín pé iṣẹ́ àwọn ilé wọ́n á ṣe fún yín.
Kò sí wàhálà. Young man, ẹ ní láti bẹ̀rù lórí mi. Àwọn tó bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n fuck up mi. Tó bá yẹ kó n ṣe pé wọ́n fuck up mi lè ní kọ́kọ́ yìí fún mi. So ẹ má worry, kò sí wàhálà tẹ́ bá ti ní any fuck up kankan. Ok, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wọlé lọ sí ọ́fíìsì. So I will give you the money. Ẹ já lọ.
Jẹ́ lọ sọ́fíìsì. Wàhálà jẹ́ bẹ́ẹ̀ o.
Ah, it's too bad of you people. Ìkànnì kan tẹ́ ṣe, ìkànnì kan tẹ́ ṣe, ìkànnì o, ìkànnì o, ìkànnì o. Sorry, sorry, ni dá mi ni.
Bólú, wo ọmọbìnrin kan wà láàrin tí orúkọ rẹ̀ jẹ́ Fisáyọ̀. Tètè rí pé pẹ̀lú ọmọ yìí ní rí pé pọ̀. Tí ò bá gba ẹ̀mí ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ òun ní oṣù pa ẹ̀ o. Wo jáfara léwu.